Kí àwọn èèyàn lọ dán wò, tó sì dá mi lójú, èmi fún yẹn níṣẹ́ tí n bá lówó fúnra mi. Màá fún wọn ní back to sender ẹyọ kan.
Back to sender ẹyọ kan.
Ẹyọ kan. Back to sender yẹn, lọ wá èpo ọ̀bọ̀ tó bá fímú dáadáa.
Èpo ọ̀bọ̀ tó fín mú dáadáa.
tó fímú Dáadáa, kẹ wá lọ kó kúnná. Tẹ bá lọ tó kúnná, ẹ wá wá ọṣẹ dúdú, ẹ dà kẹ mix ẹ papọ̀ mọ́. Ẹ wá lọ wá ọkọ́ tó ti fi roko tún ò lò mọ́, tó ti di àlòpatì tí ò wúlò mọ́, àbí àdá tó ti ká léyìn tí ò wúlò mọ́ tó ti patì. Ẹ wá tí àdá yẹn àbọ́kọ́ yẹn tí bọnú náà kó pọ́n dáadáa. Ẹ wá gbé lérí ọṣẹ tí ẹ ti mix papọ̀ mọ́ èpo ọ̀bọ̀ yìí. Ẹ wá lọ ra àgbọn tó lómi nínú ẹyọ kan. Ẹ wá lu àgbọn yìí lójú, ẹ wá máa tú omi àgbọn yìí sórí ọṣẹ yìí. Ẹ máa dà sórí Ọṣẹ àtọkọ́ yìí, kẹ máa kó máa tatara àdá àbí ọkọ́ yìí, kó máa sà sórí ọṣẹ yẹn.
ọṣẹ àtọkọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá ti da gbogbo ẹ̀ sí tán, ẹ wá mix ẹ̀ papọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, tí ẹ bá wà nínú wọ́ọ̀ tí wọ́n bá jagun gidi, bóyá òun du oyè kan ní o, àmọ́ má sàṣìyàn o. Wọ́n ti ní back to sender lára. Tí o bá wé ọṣẹ yìí, ẹ̀ẹ̀kan ti tó láàrin ọ̀sẹ̀, àbí ẹ̀ẹ̀mejì láàrin ọjọ́ 15, àbí ẹ̀ẹ̀mẹrin péré lóṣù kan. Tó o bá tún tẹra mọ́ púpọ̀ jù, ó lè ṣokùnfà àìnílówó lọ́wọ́. Káìtì sọlá ń sọ kalẹ̀. Tó o bá ti wá mú ọṣẹ yìí, tó o bá ti ń wẹ̀ lẹ́ẹ̀kan péré lọ́sẹ̀, gbogbo ẹni tó bá sàsí ọ, bí mọ́tò bá pa, mọ́ṣíìnì ó pa, àbí kí mọ́rúwá ó pa ó, yóò rí yóò gùn.
Back to sender tó.
Back to sender tó gbóná ni tó
Ẹ dákun, ẹ máa ṣe àṣẹ yẹn, ṣe àṣẹ ìkọkàn àwọn èèyàn la.
Ó lò ó, yọ̀ǹda rẹ̀.
Dákun, Ọ̀tá ò tún borí rẹ. Ẹ pé nọ́mbà yín ná, ẹ bá ń pe nọ́mbà yín.
080 321 83 441.
080 321 83 441.
070 681 270 24.
070 681 270 24. Ẹ̀hẹ́n, kí ni ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ fẹ́ báwọn?
Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fún wọn ní anti-stroke.
Anti-stroke.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tán ní stroke, kì í ṣe pé ogun ọ̀nà ní ìfúnpá.